One of the attractions working at Bethesda Hospital is the opportunity to make a difference.
That is where the job satisfaction lies. Every doctor that's here is making a huge impact on the health of the surrounding community and to individuals themselves.
Coming here was a bit of a new experience. Huge learning curve, but the work
Yeah. Yeah. Oh. Listen. A ò ní fagídí mi o, a ò dẹ̀ ní fagídí lóògùn. A ní fagídí gbénúlé, a ò dẹ̀ ní fagídí gbé níta. A ò ní fagídí mi o, a ò dẹ̀ ní fagídí lóògùn. A ní fagídí gbénúlé, a ò dẹ̀ ní fagídí gbé níta. Bàbá God o, you too much o. I no dey pay to breathe, dem no dey owe me to work o. Everlasting Father, na you be the Alpha Omega. No one like you. Bàbá ló ṣe léyìí. Bàbá God ní Father, ní Father, ní Father ẹ̀mí mímọ́. Bàbá God ní Father, ní Father, ní Father anybody o. A ò ní fagídí mi o, a ò dẹ̀ ní fagídí lóògùn. A ní fagídí gbénúlé, a ò dẹ̀ ní fagídí gbé níta. A ò ní fagídí mi o, a ò dẹ̀ ní fagídí lóògùn. A ní fagídí gbénúlé, a ò dẹ̀ ní fagídí gbé níta. Oríṣiríṣi àìsàn ló ń bẹ, bọ́mi àtàngọ́mi àdékágbé. Jíjà mi, ìjà mi, bàbá jíjà mi, ìjà mi, ee, jíjà mi, ìjà mi, bàbá jíjà mi, ìjà mi, yé. Tomalado, you know, oh, yeah, you know, yeah. It's your boy J Clay, you know it, yeah. For those of you that contracted COVID-19, I wish you guys quick recovery. Amen. Bless ya.